There shall be a new Oduduwa. This decree we all must make. We see the nation of our dream as we commit to prayer. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. The good news will spread abroad that a great nation has emerged. If believing we will pray. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. We all will tell the story. How God destroy our spoiler, giving us rest on our side. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa.
Ẹ share, ẹ share.
The Lord our soul will preserve. And by the shed blood of Jesus, better things will be spoken. New
Oduduwa,
New Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born.
Greetings to you, my fellow Yorubas. By the grace of God Almighty, Yoruba nation will emerge and we shall all see it.
We shall see a new Oduduwa. With righteousness
Ẹ pín, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀. Mo kàn ní kẹ́ ẹ gbádùn orin yìí ni. Àwọn ọmọ kéékèèké, ògo ọ̀la ilẹ̀ Yorùbá. Àwọn ló kọ orin yìí, ẹ gbádùn ẹ̀. New Odùduwà, New Oòduà Nation.
Oodua nation I see.
Abẹ́yẹ orí ni èmi rí.
Our story is changing for good. A great nation shall be born. New
Odùduwà,
New Oodua nation I see. Our story is changing for good.
A great
nation shall be born.
Anthem straight.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù lọ́mọ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa.
Tóhun tó dára.
Lọ́lọ́lọ́.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀mí Ọbágúnlù, èèyàn mi gangan, you are welcome. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti dó sórí ètò, mo kí gbogbo yín o. Mo kí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko. Ẹ má bínú báyìí tí ẹ gbúròó mi lánàá. Kì í kúkú ṣe wípé a fẹ́ wá, ṣùgbọ́n bó ti wọ Ọlọ́run ló ń ṣọlá. Àwa dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé ó ń fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa, wípé ó ń fa ààbò ẹ̀ ń bò wá, wípé kò fi àyè sílẹ̀ kí aburú ó ṣẹlẹ̀ sí wa, wípé kò jẹ́ kí ìmọ̀ èṣù àti ti ọ̀tá kó jọlé wa lórí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Lẹ́nìí, mo sọ fún yín, topic kan wà tá à ń treat bọ̀ láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Èyí tí mo sọ last ní àwọn family kan ní ilẹ̀ Yorùbá. Mo sọ̀rọ̀ nípa àwọn ẹbí kan ní ilẹ̀ Yorùbá wípé ìpìlẹ̀ tí àwọn bàbá wọn fi sílẹ̀, kí ló dé tí gbogbo wọn tí wọ́n bẹ́ gidi, tí gbogbo wọn fi àwọn ìpìlẹ̀ rere yẹn sílẹ̀, tí wọ́n wá ń tẹ̀lé ìpìlẹ̀ èké, tí wọ́n wá ń tẹ̀lé foundation irọ́ tí Nàìjíríà tó gbé kalẹ̀? Kí ló wá dé tó jẹ́ pé irọ́ ni wọ́n wá ń pọ́n? Kí ló dé tó jẹ́ pé jẹ̀bẹ̀ ni wọ́n wá ń pọ́n lákìsà? Kí ló dé tó jẹ́ wípé rere tí bàbá wọn ṣe, gbogbo eléyìí tó yìnbó pè ní good legacy tí bàbá wọn ti fi sílẹ̀, kí ló dé tí gbogbo wọn dijú mọ́ra tí wọ́n fi sílẹ̀? Màmá mi kan send message sí mi lẹ́nìí, abiyamọ. Ó ní, "Ọmọ Lúkà," ó ní, "bó tiẹ̀ ṣe," ó ní, "tó sọ," ó ní, "tó dáa ni," ó ní, "ṣùgbọ́n bó ṣe wá ń threat wọn yẹn," ó ní, "mi like ẹ̀," ó ní, "má threat wọn mọ́." Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé mo threat wọn? Mi ò kúkú threat wọn, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni. Ìtẹ́mi ń sọ fún wọn ni wípé tí wọ́n bá kọ̀, in tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, tí wọ́n bá dijú, tí wọ́n ṣe bẹ́ẹ̀ nípa wọn ò rí, àsìkò ń bọ̀ tí àwọn tí wọ́n dijú sí yẹn, tí wọ́n ṣe báwọn nípa wọn ò rí, àsìkò ń bọ̀ tó jẹ́ pé àwọn ló máa dìde, ló máa fúnra wọn dá sẹ̀ríà fún gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní nǹkan yẹn. Àsìkò yẹn ti dé. Mo bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ wá pín eléyìí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ pín ti tẹ́lẹ̀, ẹ pín eléyìí, ẹ jẹ́ kí etí wọn kó gbọ́. Mo ti ṣe list níwọ̀nba tíntínní. Wọ́n pọ̀ gidi, àwọn tí wọn ò fẹ́ kí Yorùbá Nation yìí march, tí wọn ò fẹ́ kí Yorùbá Nation ṣeé ṣe. Mo ti ní orúkọ wọn síbí ní rẹpẹtẹ. Mo ní orúkọ wọn dà síbí, ṣùgbọ́n díẹ̀ ni màá mú jáde fún yín nínú wọn, kẹ́ ẹ bá lè mọ̀ yí pé nínú ìgbèkùn ni Yorùbá wà, kẹ́ ẹ bá lè mọ̀ yí pé nínú wàhálà ni ìran Yorùbá wà lọ́ọ́lọ́ọ́ yìí, kẹ́ ẹ bá lè mọ̀ yí pé nǹkan ń bá nǹkan bọ̀, kẹ́ ẹ lè mọ̀ pé rẹ́rẹ́ fẹ́ rún lèmi ṣe ń tẹnumọ́ eléyìí tí mò ń tẹnumọ́. Ṣé ẹ ráwọn tí mò ń dá, tí mo máa dárúkọ fún yín lè níwọ̀nyí, tó bá wù yín, ẹ pín, ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn. Tó bá dẹ̀ dí ọ̀dọ̀ wọn, tó bá wù wọ́n kán gba ọ̀rọ̀ mi, tó bá wù wọ́n kán má gbà á, tó bá wù wọ́n kán máa lé mi kiri, bá kúkú ṣe ń lé mi, tèmi náà ń forí mi pamọ́, kán máa lé tọ́lọ́run mi dẹ̀ ń fìṣọ́ ẹ̀ ń ṣọ́ mi. It's less for them. Tó bá dàbí threat lójú wọn, lójú wọn ló fi dà bẹ́ẹ̀. Èmi ò ń threat èèyàn. Ta ni mí níwájú yín? Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ bígbà tí èèrà tó bá ń lérí mọ́ erin ni. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìgbà tí èèrà bá ń lérí mọ́ erin. Òun ni ọ̀rọ̀ mi sí àwọn tá à ń sọ yìí. Ṣùgbọ́n ẹni tí èèyàn ò bá lè mú, ó lẹ́ni tí èèyàn ń rán sí. Tí ẹ bá dẹ̀ rán Ọlọ́run sí ẹni tí agbára yín ò gbé, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá mú. Èèyàn náà bíi tiwa lọ́lọ́run máa lò láti rí i pé òun dá sẹ̀ríà fún irú ẹ̀dá bẹ́ẹ̀. Nobody should call for now. Èèyàn lọ́lọ́run á lò tó máa fi dá sẹ̀ríà fún irú ẹ̀dá bẹ́ẹ̀. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. Kò sẹ́ni tó rí Ọlọ́run rí.
Mósè gan tó rí ìkọ̀yìn sí Ọlọ́run, gbogbo àwọn tó rí ojú Mósè nígbà tó sọ̀kalẹ̀ bọ̀ lórí òkè, gbogbo wọn kíkú ni gbogbo wọn kú dànù tán. God will never come down. Ṣùgbọ́n fúnra ra ẹ̀ á rán ènìyàn níṣẹ́. Ó lè wá rán rúwa ẹ̀ kó sọ pé ìwọ ni wàá tún ṣiṣẹ́ náà lọ dá sẹ̀ríà fáwọn lágbájá, á wàá ṣe. Ẹni tí Ọlọ́run bá fi ẹ̀mí ẹnìkan fún ló lè sọ pé òun máa gba ẹ̀mí ẹnìkan. Ọlọ́run ni. Kò sí ìrìn àjò ẹ̀dá láyé tọ́lọ́run ò mọ̀. Now, mo fẹ́ fún yín ní reality, òkodoro ọ̀rọ̀. Ó yá, ẹ máa pín kẹ́dẹ̀ love, kẹ́ máa like ẹ̀. Bí mo ṣe ń rí i, mo jẹ́rìí yín, ẹ̀yin olólùfẹ́ mi, mo trust yín pa ni wípé olóríire ọmọ ni yín, wípé akin ọmọ ni yín, wípé gbogbo yín pátápátá lẹ nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn. Ara la mọ̀ àmọ́nú o, ṣùgbọ́n níwọ̀nba tí èmi ń rí yín àti àdúró tì yín sí mi, ó fi hàn dájú wípé ojúlówó akin ọmọ nílẹ̀ Yorùbá nìyẹn. Yín òun sọ máa lè bí àwọn kan. Ẹni bá ní mo ń threat òun is left for that person. Òun ló mọ̀. Tí bá threat ẹ̀ náà, mo threat ẹ̀ ni. Eléyìí táwọn ń ṣe fún àwọn threat wa, wọ́n kàn ń fìyà ń jẹ wá ni. They are maltreating us, wọ́n over threat us, wọ́n marginalize wa, wọ́n maltreat wa, wọ́n fìyà ń jẹ wá. They are beating us, they are killing us. Ṣebí mi ń threat ni? Ní list tó wà, màá máa ka orúkọ wọn fún yín kẹ́ tètè máa mọ̀ ọ́ sí i wípé àwọn eléyìí, kò sí oògùn tẹ́ ẹ lè ṣe, kò sí ẹ̀bẹ̀ tẹ́ ẹ lè bẹ̀, bí ayé àtọ̀run kọjá, wọn ò ní ever gbà fún yín láyé àti láéláé pé kí ìran Yorùbá kó gbòmìnira, kó dá dúró. In tó wà lọ́kàn tiwọn òun ni èrè tán fẹ́ jẹ nínú Yorùbá Nation, nínú Nàìjíríà, nínú wọn Nàìjíríà. Ìyẹn ló ṣe wọ́n ní kókó, ìyẹn ló jẹ wọ́n lógún, ìyẹn ló jẹ wọ́n lọ́kàn. Ẹ ti mọ ẹni àkọ́kọ́ tó wà nú list mi, gbogbo yín lẹ mọ̀, Ọbásanjọ́. Ẹ ti mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ó ṣe, àwọn ti sọ pé kì í ṣọmọ Yorùbá, and to me, I believe it. Mo gbàgbọ́ látòkè délẹ̀ pé Ọbásanjọ́ kì í ṣọmọ Yorùbá, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Àrà tó bá wù ú tó fẹ́ fi mí dá, kó wá fi mí dá. Àwọn tó fẹ́ rán wá pé kán lọ mú mi wá, kán rán wọn kó wá pa mí. Tẹ́ bá ti pa mí, ẹ̀ẹ̀kan náà ni, kì í pé méjì. The worst ẹ lè ṣe láti satisfy ara yín ni pé bóyá kẹ́ ẹ torture, kẹ́ ẹ torture ẹ, kẹ́ ẹ torture ẹ, kẹ́ ẹ torture ẹ títí tá fi lọ. That is the worst you can do. And let me tell you, Ọlọ́run mi tèmi tó dá èmi, tó ṣẹ̀dá mi, ah, kò lè fi mí lé yín lọ́wọ́. Èmi ò ní kú ikú kan bí kò ṣe yíyè. Abáníká mú èní, ọ̀la la máa mú. Ibi tí máa pa máa pa yín wà, ibẹ̀ ni máa gbà máa gba Ọlọ́run Olódùmarè wà. Àdàbí mò ń sọ fún yín, àdàbí tó bá jẹ́ wípé ọ̀nà tẹ́ ẹ fi ń ṣèjọba wa, tó bá jẹ́ wípé ọ̀nà tẹ́ ẹ fi ń rule wa, àdàbí tó bá jẹ́ wípé tó tọ́ sáráàlú tẹ́ ẹ dájẹ́, àdàbí tó jẹ́ wípé gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú ó dùn mọ́ Ọlọ́run nínú, àdàbí yẹn nìkan lẹ lè fi ṣègbé. Láìsí bẹ́ẹ̀, ẹ ní ṣègbé láyé àti láíláí. Ẹ jẹ ìyà ẹ̀ látàyé dọ̀run ni. Kí ni mo sọ? Ẹ jẹ gbangbarigidi ìyà náà láti ayé dọ̀run. Èmi Ọmọlúkà, mi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Ẹ ní ẹ máa lé mi náà ni, ẹ ní rí mi mú. Ẹnu ẹnu báyìí ní ẹsẹ̀ ń pèkúrọ̀ ojú ọ̀nà. Ẹ mọ̀ lé mi ní. Ọ̀la òdẹ kì í tán, ó dọ̀la, ọ̀la á tún di ọ̀la, ọ̀la á tún wá di ọ̀la, ọ̀la òní bẹ́ẹ̀ ṣe máa sọ ọ̀la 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 tẹ́ ẹ fi kú, tẹ́ ẹ fi bá ti yín lọ nìyẹn. Mo ti sọ fún yín, Ọbásanjọ́ nínú list yẹn, òun ní number one. Tó bá sọ pé ọ̀tá àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọbásanjọ́ ní kẹ́ ẹ lọ mú. Mi ò fẹ́ sọ̀rọ̀ ló, mo ti sọ ṣáájú nínú àwọn program. Ẹ lọ wo program tí mo ṣe fún ẹ, gbọ́ details àwọn ìyà tí Ọbásanjọ́ fi jẹ ìran Yorùbá. Níbi tí Yorùbá bá délé ní, iṣẹ́ ọwọ́ Ọbásanjọ́ ni. Ìgbèkùn tí Yorùbá há sínú ẹ̀ lé ní, iṣẹ́ ọwọ́ Ọbásanjọ́ ni. Kẹ́ ẹ mọ̀ yẹn, mi ò ní ìdá tí máa expatiate lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ mọ́. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ rí, gbogbo yín lẹ mọ̀, ọ̀tá pọ́nbélé ní ilẹ̀ Yorùbá. So àwọn wọ̀nyẹn ò fẹ́. Thank God, Ọbásanjọ́ jáde, ó sọ gbangba fún yín, kò fi pamọ́. He said it clearly that it has nothing to do with Yorùbá nation. Ó sọ pé Nàìjíríà nẹ́ẹ̀sì òun ó ju Yorùbá nẹ́ẹ̀sì wọn lọ. Whereas tó bá jẹ́ wípé o ti ẹ̀jọ́ ọmọ Ìgbò, o ti ẹ̀jọ́ ọmọ Haúsá, Haúsá yẹn ló kọ́kọ́ wà, Fúlàní ló kọ́kọ́ wà kí Nàìjíríà tó dé. Ìgbò tán pè é yẹn ló kọ́kọ́ wà Kí Nàìjíríà tó dé. Why tó fi sọ yí pé Nàìjíríà yẹn ló wá ṣe kókó sí ẹ ju nǹkan tó bí ẹ jáde, tó jẹ́ wípé inú ìkòkò dúdú Yorùbá nation ni wọ́n sọ pé ìwọ ti jáde? Àti ẹgbàá ẹ̀pọ̀ máa lè ní ẹ òun sọmọ Yorùbá sẹ́ẹ̀, torí ò gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá kó dẹ̀ dúró lórí pé kí ti Yorùbá dẹ̀ tán, kí ti Yorùbá dẹ̀ rún, kí ti Yorùbá dẹ̀ parí. No, I disagree. That is a point. Ṣé ẹ tún wá rí ọ̀tá kan tẹ́ ẹ̀ fiyèsí, tẹ́ ẹ̀ káràmásìkí pé ògbóǹtarìgì ọ̀tá lélẹ́yìí tó wà lára àwọn tó ta ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ fura sí rárá? Lẹ́yìn Ọbásanjọ́, òun ló ṣèkejì. Ẹ̀ fura sí ni. Amosu lórúkọ ẹ̀, former governor ní l'Ógùn State. Òye yín, ìdí ni wípé ẹ ṣe ìwádìí, èyí tó yìnbọn ń pè ní investigation and findings, research, kẹ́ ẹ mọ̀ yìí pé ojúlówó ọ̀tá nílẹ̀ Yorùbá yìí, òun ni Amosu. Amosu ti ta ìran Yorùbá. Tẹ́ ẹ bá mọ̀, mo máa ń sọ ní gbogbo ìgbà, Buhari is not my problem. I have nothing to do with Buhari. I don't have any claptrap with Buhari. I don't have any grudges against Buhari. Kò sí tó kàn mí pẹ̀lú Buhari. What I am after is Yorùbá. Buhari is fighting for his people. Ó ń jà fún ìran ẹ̀. Ṣe báwa náà lọ́mọ bíi Buhari, àwọn ò ṣe jà fún ìran tiwọn? Buhari ò ń sọmọ àlè. As a matter of fact, I love him. Kì í sọmọ àlè. Tó bá wọlé, tó bá sọ pé kán pa gbogbo yí pápátá nílẹ̀ Yorùbá lẹ́ni, kì í sọmọ àlè. Inú Ọlọ́run kan á dùn sí, torí wípé kí ni? Ìran ẹ̀ ló ń jà fún. Ẹni bá dẹ̀ ń jà fún ìran, inú Ọlọ́run á máa dùn sí ni lórí òtítọ́, tó bá ń jà fún ìran ẹ̀ lórí òtítọ́. Ẹ̀yin ò lọ́mọ ni. Amosu ló lọ mú Buhari wá. Ẹ̀ fúnra. Amos, Buhari àti Tinubu, wọn ò ṣọ̀rẹ́, wọn ò mọ́ra wọn, kò sí tó kàn wọ́n pẹ̀lú ara wọn. Tẹ́ ẹ̀ bá mọ̀, Amosu ló mú Buhari dọ́dọ̀ Tinubu. Tẹ́ ẹ̀ bá mọ̀, Amosu ní ọ̀rẹ́ tó jẹ́ ọmọ Fúlàní ju àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọmọ Yorùbá lọ. Ẹ lè mọ̀, mi ò ní mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ ọ̀rọ̀ tán. Ẹ fojú sí mi. Tẹ́ ẹ bá mọ ìbàjẹ́ tí Amosu ti ṣe fún ìran Yorùbá, ẹ mọ̀ ìpẹ́ tó yẹ kẹ́ pàdé lọ́nà kẹ́ lẹ̀ lóko ni. Ìbíkúnlé Amosu, former governor Ogun State. Bí ayé àti ọ̀run kọjá lọ, kò sí ní tẹ́lẹ̀ fi yí wọn ní ọkàn padà. Amosu ò lè support yín láyé pé kí Yorùbá dá dúró. Reality ni mo sọ fún yín. Mo ti fún yín láwọn méjì lára àwọn ọ̀tá tẹ́ ẹ̀ wá fojú sí. Mo ti fún yín ní méjì. Ṣé ẹ rí number 3, ẹnì kẹta nínú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ káràmásìkí ẹ̀ rárá, tẹ́ ẹ̀ káràmásìkí, ọkùnrin yẹn, Àlàní Akínrìnàdé náà ń porúkọ ẹ̀. Rìtáyà sójà ní òun àtọbásanjọ́. Dàbẹ́ ni pé rank kan náà jọ wà, tàbí kí rank Ọbásanjọ́ ju tiẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá mẹ́ni tí mò ń sọ, ẹ ti mẹ́ni tí mò ń sọ nípa ẹ̀. Àlàní Akínrìnàdé, ó sì wà láyé, is a retired general. Àlàní orúkọ Yorùbá, Akínrìnàdé orúkọ Yorùbá. Kí ló dé tí gbogbo yín tẹ́ ya ọ̀dájú ènìyàn? Kí ló dé tí gbogbo yín ya ọ̀dájú ẹ̀dá? Gbogbo ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ojú yín ò tó. Bàbá Àlàní Akínrìnàdé, you are getting older. And let me just put it this way, you are moving closer to your grave, bàbá. Tó o bá gbàdúrà pé kí n kú, á jẹ́ pé òun sọ pé kọ́ ọmọ ẹ̀ kú nìyẹn. If you are praying that I should die before you, it means òun sọ pé káwọn ọmọ ẹ̀ kú lójú ẹ̀ nìyẹn, bàbá. Torí ẹgbẹ́ ọmọ ẹ̀ tàbí ọmọ ọmọ ẹ̀ gan ni mo jẹ́. As a matter of fact, I believe it. You are more than 80 years, bàbá. Automatically, ọgbọ́ ẹgbẹ́ ọmọ ọmọ yín ni mí. So tí n bá sọ ilé, tó bá sọ pé ikú àpapọ̀ ẹ̀, á jẹ́ pé òun sọ pé àwọn ọmọ ẹ̀ á kú lójú ẹ̀ wá, àwọn ọmọ ọmọ ẹ̀ á máa kú lójú ẹ̀. Ní tẹ́ ẹ̀ sọ nìyẹn. Tẹ́ ẹ bá rò bẹ́ẹ̀, but I will continue to tell you the truth. Tí ẹ ráwọn tá à ń sọ yìí, bàbá Àlàní, kò sí ní tẹ́ ẹ fẹ́ fi mú wọn lọ́kàn, ṣùgbọ́n ó ṣeé ṣe kóun change o, ó ṣeé ṣe kó lè change. Ṣùgbọ́n nígbà téèyàn bá ti ń pé etí tí ò pàpà ronúpìwàdà, tí ọjọ́ ibojì ẹ̀ ń súnmọ́ tòsí, ọjọ́ wo ló fẹ́ ronúpìwàdà? Ńgbò èèyàn bá fọgbọ̀n ọdún, 40 ọdún pilẹ̀ṣẹ̀ wèrè, ọdún wo ló fẹ́ jájà? Àlàní Akínrìnàdé, ẹ fúnra ní Ìmùlẹ̀ lòun àtọ́ba àwọn náà balẹ̀ yìí jẹ́ bó débi tó dé. Torí bàbá yẹn, tó bá jẹ́ pé kò lọ́wọ́ nínú ibi tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí ò bá tí inú ẹ̀ ò dùn sí, as a general, once a general is always a general. Kí ló dé tí bàbá yẹn pẹnu mọ́ tó ń wòran? Èmi ń sọ kẹ́ lè mọ àwọn ọ̀tá Yusuf Shakiru. Mi ò sọ pé kán wá support, we don't need them. Moreover, kò sí ní tẹ́lẹ̀ fi yí wọn, wọn ò ní gbà, torí gbogbo wọn náà jẹ nínú wọn Nàìjíríà. They will never allow Nigeria to divide. Wọn ò ní fẹ́ láéláé. Ìgbèkùn tẹ̀yìn ọmọ Yorùbá wà, ẹ̀tọ́ tó tọ́ sẹ́yìn ọmọ Yorùbá kán sì máa fún àwọn nìkan, kó máa tó wọn lẹ́nu àtàwọn àtìdílé wọn àtẹ̀bí wọn ní táwọn fẹ́ láyé wọn nìyẹn. Ẹ mọ kinní kankan, ẹ mọ ibi tó ń bọ̀. Àṣírí kan wà lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mi tí ì ní sọ fún yín. Mo fẹ́ parí investigation mi, màá wá tí n bá máa gbé jáde, tí n bá máa gbé jáde, màá tẹ èmi gan fúnra mi, màá bẹ ọlọ́, màá gbà àwọn ọjọ́ kan sí pẹ̀lú àwẹ̀ àti àdúrà kọ́lọ́n kó jọ kó fi jọ ẹ̀jọ́ mi tó tí n bá máa sọ fún yín tán, mo fi ń dá yín lójú ni. Anyway, má jẹ́ sọ̀rọ̀. Mo ti fún yín láwọn mẹ́ta, ẹ fura. Ṣé ẹ tún rẹni tẹ́ ẹ tún tẹ́ ẹni ẹ fura sí, ṣùgbọ́n ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n ó ṣeé ṣe kọ́lọ́hún mú ọkàn tiẹ̀ padà. Òun ni Tinubu tí gbogbo yín mọ̀. Tinubu ọ̀tá ni ní ilẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Mo máa ma gbórúkọ ẹ̀ wọ́ bẹ̀ ni. Shit. Mo máa ma gbórúkọ ẹ̀ wọlé síbẹ̀ ni, torí wípé àwọn tí Tinubu kó tó surround ẹ̀ káàkiri, they are evil people. Àwọn èèyàn bíi Bísí Àkàndé, bàbá tó ti ń wo bẹ́ẹ̀rì ẹ̀ tó ń wo nílẹ̀ bíi eléyìí pé ọjọ́ ikú òun sún métílé, àwọn oníjẹkújẹ, àwọn alájẹ ìwẹ̀yìn, àwọn tó jẹ wípé wọ́n bá jẹ tán, kó jẹ ti ara wọn, kó jẹ tọmọ wọn, kó jẹ tẹ everybody máa yé tán fi máa lọ. Irú wọn yẹn ni Tinubu kó support ara. Tinubu fúnra ẹ̀ kò wá ní àròjinlẹ̀ ogun òun fúnra ẹ̀, ó ti lùsì àròjinlẹ̀, kò ní ìrònú mọ́. Ìdí tí mo fi tẹnu mẹ́lẹ̀ ni pé a gbọ́ ìtàn Tinubu yẹn nígbà kan rí náà, gbogbo bó ṣe ń jà takuntakun fún Yorùbá pé no, pé òun ò ní fi ìran òun ṣeré. Tinubu ja ìjà yẹn débi wípé ó jáde, ó sọ clearly tí gbogbo ayé gbọ́, tí pépà gbé wípé, "I don't believe in one Nigeria." This very Tinubu, ọpọlọ tó ní tó fi sọ̀rọ̀ ńgbà yẹn, ibo ni Tinubu kò sí ìsìn yìí o? Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀tá ilẹ̀ Yorùbá ni Tinubu. Ò support pé kí Yorùbá dá dúró, kò support pé ká bọ́ lóko ẹrú. Tinubu ò support. Mo ń sọ, mo ń tún sọ, mo ń challenge ẹ̀. Tó bá ní tó bá mọ̀ yìí pé kó tiẹ̀ sọ, bó jẹ́ ordinary phone call, kó pe Ọmọlúkà, máa béèrè sí ìbéèrè kan péré ni mò ń bi lọ́wọ́ ẹ̀ báyìí. Tó bá wo fídíò yìí tàbí tó ń gbọ́, mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ní wípé kó sọ jáde fún wa, fẹ́ mà. Tó o bá di ààrẹ tó ń lé, tó ń pariwo pé ó fẹ́ ṣe, constitution wo ló fẹ́ lò tó fẹ́ fi máa ṣààrẹ lórí Nàìjíríà? Tinubu, bọ́ síta kó sọ fún wa, ṣé constitution lè tó wà ń bẹ̀? Ẹnìkan pè mí, ah, ó ní Tinubu máa gùdù gidi, ó máa mọ bọ́n ṣe ń mú èèyàn, ó máa mọ bọ́n ṣe ń lobby. Ní yóò bá lẹ́lẹ́ lobby kó ta àwọn ìran ẹ̀. Kò sí magic tẹ́ lè ṣe fún Fúlàní, kò ní ta ìran ẹ̀ láéláé. Ò bá gbé gbogbo owó tó wà ní Nàìjíríà kò gbélé Fúlàní lọ́wọ́. Tó bá compulsory fún agbowó, but jẹ́ kí n sọ reality fún ẹ, kò ní ta ìran ẹ̀. Yorùbá ló lè ta ìran ẹ̀, kò ní gbà á. Fúlàní láyé fún àbàdà wà lobby bó ló ti fẹ́ lobby ẹ̀. Kò sí lobby tó lè ṣe. Ah, Tinubu, you are part of our enemy currently, àfi tó bá ronú pìwàdà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀tàn tí wọ́n ń tàn yín, 2023, 2023, 2023, 20, wọ́n ń tàn yín jẹ ni. Ẹni tó bá ń pariwo 2023, ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Ẹni tí ò fẹ́ yín fẹ́ àlàáfíà ni. Ẹni tí ò fẹ́ yín fẹ́ rere ni.
I don't want to say much nípa àwọn incident tó jẹ́ pé mi ò ń fẹ́ lọ bẹ̀, because the more tí bá ní kí n máa gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá, omi á máa dà lójú mi, that I will not be able to control my emotion. Ẹ wo ọba tí wọ́n pa níjẹta. Wọ́n pa, wọ́n jó, wọ́n pa, wọ́n tún jó, wọ́n pa lára àwọn èèyàn ẹ̀ mọ́, bóyá wọ́n pa ìyàwó mọ́ àtàwọn tó bá ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ dáná sun wọ́n, wọ́n jó ọba aládé ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ ń sọ fún yín, this is just the beginning. The plan tí wọ́n ní, wọ́n ń fẹ́ léyìí ṣe testing ground ni wọ́n fi ń test kán lè mọ̀ bóyá ẹ máa take action, bóyá ẹ máa retaliate or not. Tẹ́ ẹ bá ti retaliate, that is how they will take over everywhere in Yorùbá land. Mo sọ fún yín, mo láṣìírí wà tí mo fẹ́ fún yín. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. In the next 5 years, wọ́n máa approve Seriki Fulani of Lagos as a first class ọba l'Ékòó. Ẹ lọ kọ sílẹ̀. First class ọba náà máa kọ́ Emir of Lagos. Ẹ lọ kọ́ at the first class ọba, recognized ọba ní Nàìjíríà tó alẹ́ sọ jẹ́ pé meeting tó yẹ ká pè l'Ékòó sí, wọ́n á pè síbẹ̀, òun náà ní kó wá ṣe. Ẹ lọ kọ̀rọ̀ mi sí. Mo ń sọ, mi ìfẹ́ tú palẹ̀ fún yín ni. Ẹni tó bá yẹ kémi sọ fún ibi tí mo ti gbọ́ àti system tó fẹ́ lò, màá sọ, ṣùgbọ́n mi ò fẹ́ tú palẹ̀ fún yín níbí. But ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, in the next 5 years, the Emir, the Seriki Fulani of Lagos, the title will be changed to Emir of Lagos, and I will guarantee you that title will be upgraded to first class ọba. Ẹ lọ kọ́, in the next 5 years. Dúpẹ́ Ọlábọ̀dé Àjífọwọ́bajé, màmá mi pàtàkì, ẹ ṣé. Thank you, Yomi ọ̀tá ìbáyọ̀mí. Wọ́n ń test microphone fún yín ni bóyá ẹ máa ṣe anything. Mo dẹ̀ ń sọ kankan fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ọmọ Yorùbá ò kì í ṣojo. Títí tẹ́ ń tì wá, ẹ̀ tí tì wá débi tá ti máa kọjú sí yín ni. Tẹ́ bá tì wá débi tá ti máa kọjú sí yín, a máa kọjú sí yín. Ìbá ṣe pé a ti ní àwọn irú àwọn bàbá tí mo dárúkọ yẹn, kó já wọn náà dúró, ká bójú ẹ̀yìn, ká rí wọn pé ẹ àní bàbá ń gbẹ́jọ́, kó rí orí Yorùbá yẹn, kó gbẹnu wa kan wípé àní bàbá kan, bàbá àgbà tó mọ yìí ọmọ, bàbá àgbà tó mọ yìí ọmọ, kó rí yẹn lè jáde lẹ́nu tiwa. Àníkẹ́ bọ́ síta kẹ́ yẹ ìyá ara yín, àníkẹ́ lọ́ máa jà mọ́, àníkẹ́ tiẹ̀ ní ti kẹ́ dúró níbẹ̀, ká bójú ẹ̀yìn ká rí yín. Ní táwa béèrè lọ́dọ̀ yín nìyẹn yín bàbá. Àwa kan tó jara wa gbè, a tó jara wa gbè, ká bójú ẹ̀yìn ká rí yín. Wọ́n ní bọ́mọdé ní aṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. Ìyẹn làwa ń wò mọ́ yín lára. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni ìjà Bíbélì ṣẹ́rí. Even the Bible has clarified this. Ó ní ògo àwọn ọ̀dọ́ ní agbára wọn. Ògo, the glory of the youth is their strength, while the glory of the aged is their grey. Irun orí wọn, irun funfun ìwú orí, òun ni ògo àwọn àgbàlagbà wọn yẹn. Bàbá Àlàní Akínrìnàdé tí mo sọ lẹ́ẹ̀kan tó jẹ́ army general, ìgbà kan wà tó jẹ́ pé ó lè gbé odindi gìrìpá, kó gbé méjì síbí, kó gbé gìrìpá méjì síbí, kó rù wọ́n, tàbí ká tiẹ̀ sọ pé kó ru báàgì sìmẹ́ǹtì bíi méjì síbí, kó ru méjì míì síbí. Bàbá yẹn nígbà kan rí tó wà nínú iṣẹ́ ológun yẹn, ó lè ṣe é, but today ńkọ́? Kò lè gbé àpò iyọ̀, which is 25 kg. Bàbá Àlàní Akínrìnàdé kò lè gbé 25 kg mọ́, because ògo yẹn ti kúrò ní ọwọ́ ẹ̀, ó ti gba ògo míì. Ògo míì tó gbà, òun ni ìwú orí tó níyẹn, and that is the glory tí irú ẹ̀ máa lò lásìkò yìí. Àwa tá a sì ní ògo yẹn dání, we are ready to fight for ourselves. Ìtawà ń wò ní wípé ọmọdé ń bọ̀ wá dàgbà, òun la ṣe ń sọ pé ká wọ ẹ̀yìn ká rí irú yín. Ṣùgbọ́n ṣé ní láàánú wípé ẹ̀yin tá a sọ pé ká wọ ẹ̀yìn ká rí, àárí yín níbẹ̀. Àárí yín. Mò ń bọ̀, mo ti fún yín lórúkọ wọn lọ. Tí bá ní kí n máa kà lọ, ilẹ̀ àṣù. Ṣé ẹ tún wá lẹ́nìkan tẹ́ ẹ̀ fura sí tó jẹ́ pé pọ́nbélé ọ̀tá ni ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ fura sí? Òun ni Ernest Shonekan tó kú láìpẹ́ yìí. Wọ́n ní Yorùbá lọ̀tá Yorùbá. Nígbà tí wàhálà ọ̀rọ̀ MKO ṣẹlẹ̀, àti Shonekan Àti MKO Abiola, àwọn méjèèjì wọ́n jọ jẹ oyè sábẹ́òkúta ni lábẹ́ Aláké. Àwọn méjèèjì mọra wọn, wọ́n bí wọn according to their friends, but ó kàn lè má jẹ́ ọ̀rẹ́ rẹpẹtẹ, ṣùgbọ́n ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n jọ ń wọ ààfin Aláké nítorí olóyè jọ làwọn méjèèjì. Ernest Shonekan, nígbà tán cancel June 12, tán wá wo tán lè ṣe, wọ́n lọ gbé Shonekan wá. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ system tó ṣẹlẹ̀ ń bẹ̀. Babangida wò ó pé kí ni kóun ṣe tóun bá ó ti prepare Sani Abacha sílẹ̀ pé Abacha ló yẹ kí n hand over fún another Fulani, ṣùgbọ́n ó wò ó pé tóun bá hand over fún Abacha direct, ó máa ní controversy nínú. Ó wá lọ sábẹ́òkúta, ó lọ mú Ṣónẹ́kàn wá pé kó gbà, after 3 months, yọ̀bọ̀n tí kò lè dànù kí wọ́n take over. And they plan it accurately. Ó dẹ̀ gbé Ṣónẹ́kàn. In the first place, kí ló mú Ṣónẹ́kàn wá accept irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìwọ àti Abíọ́lá tí wọ́n annul election, ọmọ Abẹ́òkúta Ẹ̀gbájọ níyìn. Ìyẹn wá, ìyẹn tó kọjá. Lẹ́yìn tí wọ́n mú Abíọ́lá títí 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 tó fi di pé wọ́n lé òun dànù, tábíọ́lá fi kú, títí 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 tó fi wà láyé di ọjọ́ tó kú ní ọjọ́ bí on the 9, on the something tó kú nínú ọdún yìí. Kí ni Ṣónẹ́kàn ń wò? Ojú ẹ̀ ò rí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kìkì ọ̀rọ̀ kọ́ kó dẹ̀ sọ kó tó di pé dágbére láyé, kò lè sọ. Ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni, kò lórúkọ. Nàìjíríà ló ti lè lórúkọ. Nígbà tó bá tó àkókò tá a bá ń kọ ìtàn Yorùbá nation, a lè kọrúkọ ẹ̀ jáde bẹ́ẹ̀ torí kò ní ipa. Ejò ẹ̀ kọjá lórí àpáta ni, kò dẹ̀ nípa. Ejò ẹ̀ ti kọjá lórí àpáta, kò nípa. Ṣónẹ́kàn, ẹni tó tún ṣe tó tún tẹ̀lé, the fifth, òun ni Olúfàlàyé. Mo ń sọ, mo ń tún sọ, àwọn bàbá wọ̀nyí, àwọn bàbá tó jẹ́ pé they were disappointment to we the current generation. Wọ́n were wasted to us. They have nothing, they no plan so far fún àwa tí wọ́n fi ayé yìí tán fẹ́ fi ayé lẹ̀ fún, because kò sí májíkì tẹ́ fẹ́ ṣe, ẹ máa fàyè yẹn lẹ̀ fún wa ni. Àwa ò ní kú lójú yín, àdúrà mò ń gbà fún yín. Tẹ́ bá dẹ̀ ní tá a sọ yẹn, kò gbẹnu wa pé dandan àfi tá a bá kú. Ọmọ yín lẹni kó kú, yóò sì kú lójú yín, torí ọmọ yín làwa yìí jẹ́. Olúfàlàyé, 1999, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjọba bọ̀. You are in the government since nineteen something. As a matter of fact, ọ̀gá lẹ́nu iṣẹ́ ni ẹ́, débi wípé ó múra títí títí, ó ṣiṣẹ́ yẹn débi kó ti di secretary to the federal government, akọ̀wé fún gbogbo Nàìjíríà ọ̀hún. Ó wá di 1999, gbà tán ní ká padà sí election, ọmọ Yorùbá gbé ẹ dìde. Kò dẹ̀ sí gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá tí wọn ò ti dìbò fún Olúfàlàyé. Láti ọjọ́ tí Olúfàlàyé ò ti wọlé ló ti gbanú igbó lọ. Wọ́n ti jí Olúfàlàyé gbé, Fúlàní ti jí gbé o, wọ́n ti pa lára àwọn èèyàn ẹ̀ tó bá ń ṣiṣẹ́ o. Ṣùgbọ́n kí ló ṣe ẹnu bàbá Fálàyé kó sọ̀rọ̀ jáde wípé ihun tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá yìí kò yẹ kó máa ṣẹlẹ̀, àti wípé ìgbésẹ̀ báyìí ló yẹ ká gbé? Ṣé níbi tí Olúfàlàyé dé yìí, kò lè pe meeting, kò lè pe summit fún gbogbo ìran Yorùbá, kò lè pe gbogbo àwọn who is who nílẹ̀ Yorùbá, kó sọ pé èmi Olúfàlàyé, mo ti yọwọ́ nínú òṣèlú, mo fẹ́ sọ nípa ìran Yorùbá kó tó di pé mo lọ? Kó pe gbogbo who is who pẹ̀lú status yẹ, pẹ̀lú potential sọlọ́run fún, pẹ̀lú connection tó ní níbi tí Olúfàlàyé wà lẹ́ni. Mo gbàgbọ́ ní wípé pẹ̀lú ọjọ́ orí ẹ̀ o àti level ẹ̀ ní ilẹ̀ Yorùbá, kó announce pé I am no longer active in politics. I want to work for the rest of my life. I want to work for the freedom of Yorùbá land. Kó pe gbogbo àwọn who is who nílẹ̀ Yorùbá, kó pe wọ́n jókòó, kó bá wọn sọ̀rọ̀, kó advice wọn, kó sún wọn ní ọ̀rọ̀. Ṣé tí Olúfàlàyé tó bá ṣe irú ẹ̀ tó léwọ̀ ni? Ṣèbọn mú bàbá Fálàyé ni wọ́n tún fi ilẹ̀. Tó bá máa padà gbé bàbá Olúfàlàyé, wọ́n máa pa yín síbẹ̀ ní bàbá mi. Ìṣẹ́pẹ̀ fún yín o, mo sọ reality fún yín ni. Wọ́n ṣàánú yín gbà yẹn náà ṣe fi yín lẹ̀. Next time tó bá máa gbé yín, wọ́n máa pa yín ni. Tó bá dẹ̀ pa yín, ẹ̀ fún wa ní ààyè láti lè sọ pé ká dìde ká gbèjà yín. Ẹ fàyè yẹn lẹ̀ bàbá.
Reality ni mo sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín lágbàgbà, ẹ fàyè yẹn lẹ̀, máa dúró. Bóyá irú yín dúró fún wa, à ń rí yín wò, ọkàn wa ń balẹ̀. Ẹnìkan wá ló ń gba ẹ̀gbẹ́ window yín kọjá rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀, àwa máa jẹ wọ́n kan irú ni à jẹ wọ́n run, torí àwọn ló gba ẹ̀gbẹ́ window yín rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ tí níbi tí ò ti yẹ kán gbà. Jẹ́rò bí àmọ́ tó tọ́ ni àmọ́ tó tọ́ ntí ọmọlúàbí tí wọ́n fi pinlẹ̀ Yorùbá, òun ló sì ń bá àwa ṣiṣẹ́. Ńgbà tó bá tó àkókò títọ́ ọmọlúàbí bá kúrò, ẹ wá mọ̀ ńgbà yẹn pé àṣebí Yorùbá ṣe rí rèé. Olúfàlàyé bàbá ẹ ṣe dáa. Ṣé ìyá ṣe ìjọ ọmọ Yorùbá ni bàbá Olúfàlàyé? Ẹ lè fẹ́ kí Yorùbá náà pín nígbà tó jẹ́ pé yín fúnra yín, ẹ mọ̀ tẹ́ ń jẹ nínú wọn Nàìjíríà, ẹ mọ̀ tẹ́ ń jẹ. Àánú yín ló dẹ̀ ṣe mí, torí pé ẹ ti ń dàgbà. Téèyàn bá ṣe ń dàgbà sí, ọpọlọ a máa reduce sí ni. Kì í ṣe pé mo fi iṣẹ́ pè fún yín pé ẹ lọ́pọlọ. Bàbá bàbá wa lẹ́yìn, ẹ lọ́pọlọ, ẹ kàwé, ṣùgbọ́n béèyàn bá ṣe ń dàgbà sí, cells yẹn á máa kú sí gbogbo. I'm not a medical personnel, but mo mọ̀ yìí pé téèyàn bá ń dàgbà sí, cells tó wà nú ara yẹn, ó máa máa reduce sí ní. Tó ń fà tá a fi ń dàgbà nìyẹn. That is why we aged. Ohun tó ń fa aging nìyẹn, títí tó fi dé tí ọpọlọ òun lẹ́bi máa rágbàlagbà míì tí ò ní rántí èèyàn mọ́. Tẹ bá dúró síwájú ẹ, ẹ lè jọ jẹun láàárọ̀, ńgbò bá máa dìrọ̀lẹ́, á lóun ò dá yín mọ̀ mọ́. Ọpọlọ yẹn, cells tó ń hold ẹ̀, ó ti kú tán, ó ti fẹ́ tán pátápátá ni. Ṣùgbọ́n àwa o, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ọpọlọ yẹn sì wà ń bẹ̀. Ní táwa ń béèrè lọ́wọ́ yín ní support yín. Fẹlá Dada, a king just die like a chicken. Ẹ tí mo náà tó ṣe bẹ̀rẹ̀ ní tèmi báyìí, wọn ò tí ì pọ̀ bá. Bẹ́ẹ̀ ni ẹ sọ, Ọmọlúkà sọ bẹ́ẹ̀ pé wọn ò tí ì pa ọba kankan. Ẹ pín program yìí, kí ló dé? Wọn ò tí ì pa ọba. Àwọn ọba tán pa, àwọn ọba tí ò tí ì tó tó ẹ pé orúkọ wọn ò kàn dáadáa. Tó bá dé àkókò kan, wọn á bẹ̀rẹ̀ sí ní pa ọba tó lóko. Bóyá kan wọlé tán èwe adó lọ, kan dúnbú ẹ̀, kan gé orí ọba sá lọ, kan wọ inú ilé Déjì, kan gé orí Déjì, kan gbé sá lọ, kan wọ inú ilé Atáọjà Òṣogbo, kan wọ Ìjẹ̀bú, kán wọ Ẹ̀gbá, kán wọ Èkó, kán gé orí ọba sá lọ, kán bá gba fence. Eléyìí tó bá escape, kó tó gbórí ẹ̀ sá, kó gba fence fò sódì kejì, kó lọ kúrò láàfin. Ó ń bọ̀. Gbogbo àwọn ilé ìtẹ̀sí rí wọ̀nyẹn, wọn ò tí ì pọ́ba. Ẹ lọ fi yẹn lẹ̀. Àwọn èèyàn tí mi ò kà wọ́n sọ́ba, wọ́n yẹn ń sọba. Ọba tán, ọba èyí fúnra yín àmọ̀ tó bá tàkókò. Gbogbo àwọn ọba tẹ́ ń dárúkọ yìí, ó ṣeé ṣe káwọn gan má bá wọn jẹjẹkújẹ, kán má lọ́wọ́ nínú jẹkújẹ tí gbogbo àwọn ọba kan jẹ. Reality lẹ́gbọ́n yẹn. Bàbá Olúfàlàyé, ẹ ṣì wà láyé, ẹ ń súnmọ́ etí bèbè. Mo mọ̀ ìpó kéré, ẹ ti wọ 70 years. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Olúfàlàyé, kí ló ń jẹ́ 70? Olúfàlàyé àti 80, torí nínú ìtàn mo gbọ́ pé bí ẹgbẹ́ lẹ́yìn àti àwọn bàbá Arógbọ̀fà, bàbá Arógbọ̀fà dẹ̀ ti ju 80 years lọ. Ṣèyídí Arógbọ̀fà, ó ti ju 80 years lọ, so automatically ẹ ti ju 80 lọ. I'm very sure of that. Bàbá Olúfàlàyé, ẹ ń sún mẹ́tì bèbè. Ẹni tó sùn tó jí lọ́jọ́ kejì, tó gbápá, tó ṣe gbé, tó gbé orí ẹ̀, tó gbé apá, olómọ̀ pé òun wà láyé. Ẹ ń sún méjì ibojì. Ẹ ṣe tí ìran Yorùbá fi rántí yín tẹ́ ẹ bá lọ. Mò ń sọ eléyìí, mò ń tún sọ fún yín, fún ẹni tó bá gbọ́. Ẹ kọ́ wa pé ká yájú ságbà. Àṣà Yorùbá, ètò Yorùbá, ó fi àyè lẹ̀ láti bọ̀wọ̀ fún àgbà, ṣùgbọ́n ọ̀wọ̀ tá à ń bọ̀ fún ẹ̀yin àgbà, ẹ ti fi sọ wá di mùmú, ẹ ti fi sọ wá di dìdìrì. Èyí tó yẹ kẹ́yìn dẹ̀ ṣe fún wa, ẹ̀kọ́ ẹ̀ ṣe. I am trying my possible best to protect the cultural heritage of Yoruba people, which is dying. Ó ti kú, wọ́n ti pa gbogbo ẹ̀, wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ̀dẹ̀ jókòó, ẹ̀ wòran, inú yín dùn. Ẹ̀yin bàbá, mo sọ fún yín, tó bá wù yín ẹ gbọ́, bó wù yín ẹ má gbà, ẹ̀yin lẹ mọ̀. Mo ń ka àwọn ọ̀tá wọn yẹn fún yín. Mo sọ fún yín, mo ní mo list wọn tó pọ̀ bọ̀, díẹ̀ ni màá kà fún yín. Ṣé ẹ rí gómìnà Èkìtì lọ́wọ́lọ́wọ́ yìí tó ń pè ní Fáyẹmí Káyọ̀dé? Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá lẹ́ lóko, ó kù sọ́wọ́ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Fáyẹmí, gbogbo nǹkan ló wà lọ́wọ́ yín. You have everything in your possession to deal with me. Try it. I don't have anything. Mi lógun, mi láríyá, mi lókìgbẹ́, mi lákàrábá, mi ní kankan, ṣùgbọ́n mo ní agbára kan. Mo ní ẹnìkan tó tì mí lẹ́yìn, tó fi agbára kan fún mi.
Ó ní èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tó fi agbára fún mi. Mo ní Ọlọ́run, mo ní Olódùmarè, mo ní àwọn ìṣẹ̀dá tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá, mo ní ọba tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá ẹ sí ìran Yorùbá yìí tó máa jìjà mi fún mi. Àdàbí tó bá jẹ́ pé n tó ń ṣe, àdàbí tó bá jẹ́ pé ìgbésẹ̀ tẹ́ ń gbé, àdàbí tó bá jẹ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn níwájú Ọlọ́run. Tí ó bá ti ṣe bó ṣe yẹ kó rí nìyẹn, kò sí bó bá ṣe gbé ọwọ́ yẹn, Káyọ̀dé Fáyẹmí, ọwọ́ yẹn máa máa gbẹ dúró ni. Ẹ̀yin kóra yín jọ, ẹ̀ ń fi ìyà ń jẹ ìran Yorùbá. Àwọn ọmọ tó ń tí ì bí, ìyà ti ń jẹ wọ́n, wọ́n ti ń sun ẹkún sílẹ̀. Ọmọ tí wọn ò tí ì bí sí ìran Yorùbá lẹ́ni, ó ti ń jẹ ìyà sílẹ̀. Káyọ̀dé Fáyẹmí, tó o bá ti jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, ọ̀tẹ̀ ni, ọkàn bùkù ni. Ẹ̀ ń tà wá. Ẹ̀yin Yorùbá, ẹ̀ mọ̀ nǹkan kan. Tẹ́ ẹ bá mọ damages tí Káyọ̀dé Fáyẹmí tó ti fà fún ilẹ̀ Yorùbá, ẹ̀ ní mọ̀, ẹ̀ mọ̀, kò yé yín. Ẹni tí àwọn Fúlà, àwọn China, wọ́n wọnú igbó yín, wọ́n wa gold yín, wọ́n wa diamond yín, wọ́n wa epo yín, wọ́n wa gbogbo nǹkan yín. Kò lè yé yín. Káyọ̀dé Fáyẹmí kan, ìgbà tán fi ṣe Minister of Solid Minerals, ẹ̀yin rò pé wọ́n déédéé fi ṣe ni? Gbogbo ẹ̀yin tẹ́ talẹ̀ Yorùbá, àdàbí á da, alájọbí á da, àwọn alálẹ̀ Yorùbá á da. Á dá o, àwọn alálẹ̀ Yorùbá á dá. Ẹ mọ̀ nǹkan kan, màá sọ fún yín. Káyọ̀dé Fáyẹmí, tẹ́ ẹ bá pàdé ẹ̀, ẹ lẹ́ lóko. Mo sọ categorically ní mi ìbẹ̀rù sọ. Tóun fúnra ẹ bá pàdé mi, máa sọ fún ọ̀tá ìran Yorùbá nìyẹn. You ẹ mọ̀ now, I am bold enough to tell him that. Tó bá deserve pé kí n approach ẹ with respect, tó bá gbé wá bẹ́ẹ̀, máa approach ẹ gẹ́gẹ́ bí bàbá pé okay, you are a bàbá, let me approach you respectively. But tó bá fẹ́ prove pé I have power, I am a sitting governor, I can kill you, nothing will happen. Bí àwọn kan ṣe ń pa tí ò dẹ̀ sí tó happen lóòótọ́, màá wá jẹ́ kó understand pé kó tó pa mí gan, màá sọ tèmi fún ẹ. Ó tiẹ̀ ní rí ẹ lè rí mi pa ni. Ìṣẹ̀dá mi kọ̀, orí mi kọ̀, ikú òun ṣe tèmi. Ẹni bá ní kí ikú ni kó máa nìṣó dè mí, á sùn kò ní jí. Káyọ̀dé Fáyẹmí, jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá. Má fi Yorùbá negotiate. O ò lè jẹ, kò síbi tí o ti fẹ́ jẹ president. Oh, you have nothing to gain nínú Nigeria president. Tó bá dẹ̀ nìkan tó fẹ́ gain nìkan, o gain ní ẹ̀ sápò ara ẹni, not for Yorùbá people. No wonder tí Sultan fi pè ẹ́ ní àkọ́bí òun, tó fi pè ẹ́ ní lost son òun. Ó ní Fáyẹmí is my lost son. Reality mo sọ fún ẹ o, Fáyẹmí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti gbọ́n sí o. Fáyẹmí ò lè fi ọjọ́ kankan gbàdúrà pé kí Yorùbá dá dúró láyé àti láìláì fún àbàrà. Mo ń sọ fún yín ní kẹlọmọ. Gbogbo nǹkan tẹ́ ẹ ní nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ẹ ní, ìgbà tí Fáyẹmí ṣe mineral resources minister for mineral resources and solid minerals, ẹ béèrè pé àwọn wo ló tú àṣírí gbogbo resources ilẹ̀ Yorùbá fún, gbogbo nǹkan àlùmọ́nì ta nílẹ̀ Yorùbá. Ẹ tí ì mọ kankan, àṣírí wà sẹ́ẹ̀, máa sọ tẹnu mi. Àyè ò tí ì gbà mí ni, táyè bá gbà mí máa sọ̀rọ̀. Ṣé tó wá rí ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ fura sí? No, ẹ ti ẹ̀ fura sẹ́ni tí mo fẹ́ sọ yìí, ẹ fura sí. And that is family of Fani Kayode family. Fani Kayode family. Bàbá ẹ̀ ní Rẹ̀mí Fani Kayode. Bàbá tó bí Rẹ̀mí Fani Kayode, ara àwọn ọmọlẹ́yìn bàbá Awólọ́wọ̀ ni, tó jẹ́ pé ó padà dalẹ̀ bàbá Awólọ́wọ̀, tó padà lọ ń ṣe pẹ̀lú àwọn Fúlàní against bàbá Awólọ́wọ̀. The same thing, ìgbà tó gbé tì lọmọ ẹ̀ tún gbé. Ṣebí ìyẹn tiẹ̀ prove ara ẹ̀ pé òun ò sọ máa lè. Ó prove ara ẹ̀ pé bàbá òun ò bó ṣe rí rèé, òun náà dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Èwo ni tí ẹ̀yin tí bàbá yín fi nǹkan rere tó ṣe, nǹkan tó gbé ilẹ̀ Yorùbá ṣe rere, tó ní orúkọ rere, tí ẹ̀yin ọmọ wa kọ̀, tẹ́ ẹ̀ yan nǹkan rere tí bàbá yín ṣe, tẹ́ wá yan búburú? It's left for you. I get, mo ń sọ, mo ń tún sọ, màá sọ ọ̀rọ̀.
Màá sọ ọ̀rọ̀, àkókò ní òìtó. Màá sọ ọ̀rọ̀, kò sí ní tẹ́lẹ̀ fọmọlúkà ṣe. Ẹ kàn máa plan ẹ̀ ni. Èní máa pa, máa pa, máa pa, ọ̀la máa pa, máa pa, máa pa. Ẹnu ẹnu, ẹnu ẹnu, ẹnu ẹnu, òun lẹ̀sẹ̀ ń pẹ́ èkùrọ́ ojú ọ̀nà. Ó di ọjọ́, ó di ọjọ́, ó di ọjọ́ tí elégbèdè tó bá ti lùlù wọjà kẹ́ tó sẹ́pẹ́ fẹ́ rí nǹkan fèmí Ọmọlúkà ṣe. Tí Ọlọ́run bá ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, tí ò ní yípo padà títí láyé láyé láyé, ẹ mọ̀ ṣe lásán ni ẹ ní rí mi. Ẹ kàn máa máa gbìyànjú ẹ ní, á dẹ̀ máa jájú yín lọ́wọ́. Reality lẹ́gbọ̀n yẹn. Fani Káyọ̀dé family, ẹ̀yin ọmọ Yorùbá, ní ọ̀nà kankan tẹ́ ẹ bá lọ gbẹ́kẹ̀lé wọn, ẹ ti kú, ẹ ti kú. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá òun ni mò ń kà fún yín. Lára wọn tẹ́ ẹ fọkàn sí pé ògbójú ọ̀tá ilẹ̀ Yorùbá ni màá sọ fún yín. Lára wọn ni Wálé Adénúgà. Ṣé Wálé Adénúgà ló ń jẹ́? Kì í ṣe Wálé Adénúgà ló ń jẹ́, ó ní nǹkan tó ń jẹ́. Adénúgà tó ní Globacom. Mi ò mọ̀ bóyá Wálé ló ń jẹ́, bóyá Kúnlé or whatever, but mo ṣàmọ̀ Adénúgà tó ní Globacom, ọ̀tá pọ́nbélé ló jẹ́ fún ìran Yorùbá. Ẹ fúnra ní ẹ mọ̀ ní, tẹ́ bá fúnra ẹ mọ̀ ìpò ọ̀tá lẹ̀ ń bá sùn, tẹ́ ń bá jí. Àwọn ọ̀tá ilé tó ń ṣílẹ̀kùn fọ́tá òde, àwọn ló tà wá nítorí nǹkan fẹ́ jẹ, nítorí business tara wọn. Those were the people that sold us. Mike Adenuga, bless you. Orúkọ yẹn kàn fún mi ni. Mo rò pé ẹni tó ní TV yẹn ni Wálé Adénúgà ń ti. Àwọn kì í ṣòro nìkan ṣe ara wọn tó pera wọn ní elite yẹn, tó pera wọn ní wealthy people nílẹ̀ Yorùbá, ọ̀tá pọ́nbélé ni gbogbo wọn jẹ́ sí ìran Yorùbá. Àwọn mo kọ́rúkọ wọn díẹ̀ jáde, àwọn bíi Fọlọ́runṣọ́ Alákìjà, tẹ́ ẹ bá rí, ọ̀tá ìran Yorùbá ni. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ọ̀tá ìran Yorùbá pọ́nbélé ni wọ́n. Mò ń sọ, mò ń tún sọ, kò sí ní tán fẹ́ fọmọ lùkà ṣe. They are billionaires, world known billionaire. Alákìjà is the richest black woman in the world. Obìnrin tó jẹ́ dúdú tó lówó jù ní gbogbo àgbáyé, Alákìjà ni. Kí làlámọ̀ rí owó ẹ tí ìran ẹ ò lè sọ nípa ẹ tó bá lọ? Kí làlámọ̀ rí owó tó o ní tí ìran Yorùbá ń jẹ ìyà? Àti bàbá tó bí ẹ àti ìyá tó bí ẹ, wọ́n sọ fún mi dájú pẹ̀lú ìwádìí mi pé ọmọ Yorùbá ni wọ́n. Ó ń ṣe half Yorùbá. Ká má sọ pé bàbá ẹ jẹ́ Fúlàní, ìyá ẹ jẹ́ Yorùbá, tàbí ìyá ẹ jẹ́ Fúlàní, bàbá ẹ jẹ́ Yorùbá, tàbí Ìgbò. Full blooded Yorùbá nìyẹn. Kí ló dé tó díjú tó sọ́ra ẹ di ọ̀tá ìran Yorùbá? O rí bí gbogbo nǹkan ṣe lọ, you cannot talk because of your business. Kí Nàìjíríà má bàjẹ́. Ó ṣe já ìjà yẹn fún ìran Yorùbá, kí ìjà yẹn kó dúró, kí Yorùbá bọ́ lóko ẹrú, kó wá wò bóyá Yorùbá ò ní san fún ẹ. Tí Yorùbá ò bá san, orò bẹ́ẹ̀ wọn tó láyé ò ní san ni, orò bẹ́ẹ̀ wọn tó nílẹ̀ ò ní san ni, orò bẹ́ẹ̀ orí àwọn tó gbà tó jà fún, orò bẹ́ẹ̀ gbogbo wọn orí wọn ò ní papọ̀ kó gbèjà ẹjà ni, kó tiẹ̀ lẹ́yìn ni. Adénúgà, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, gbogbo yín ṣe bántabánta, ẹ̀ ń tẹ̀lé Dangote kiri. Dangote tó fẹ́ ba ayé ìran yín jẹ́, tó fẹ́ ba ìran Yorùbá jẹ́, tó ní Yorùbá ò ní gbérí. Ẹ̀ ń ṣe gangan, ẹ̀ ń kápá, ẹ̀ ń kápá, ẹ̀ ń kápá. In a normal, tó bá ní kí gbogbo èké àti òjòrò tí ìran tí Nàìjíríà ń ṣe kọ́ mú sí ẹ̀gbẹ́, tó bá fi lé pé èèyàn wà focus, ṣó yẹ kí Dangote lówó tó ìwọ Ọ̀tẹ́dọ́lá ni? Ṣó yẹ kí Dangote lówó tó Fọláwíyọ́ ni? Ṣó yẹ kí Dangote lówó tó Olúọ̀kẹ́ owó ni? Ṣó yẹ kó lówó tó kí lorúkọ ẹ̀ lẹ́kọ̀ọ́, Alákìjà and some others? Ṣó yẹ kó ní owó tó ní? Tó bá ṣe wípé Nàìjíríà tí òun ṣe èké àti irọ́ tẹ tó fi pilẹ̀ fún gbogbo yín, tẹ́ẹ̀dẹ̀ jókòó lórí irọ́ yẹn. Mo sọ, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ń tínú, tẹ́ ẹ bá ń dárúkọ pé àwọn tó lówó jù Nàìjíríà láfíríkà, tí wọ́n á dárúkọ Mike Adenuga, tí wọ́n dárúkọ Fọlọ́ṣọ́ Alákìjà, ẹ má dùn, ẹ má jẹ́ kí inú yín dùn. Ara àwọn tó tà yín ni. Tẹ́ ẹ bá gbọ́ orúkọ wọn, ẹ máa fi wọ́n ré. Àyàfi tó bá yí padà nínú ìwà burúkú tó ń wù.
Tán bá repent, tán bá repent, anywhere tẹ́ bá gbọ́ orúkọ wọn, ẹ máa fi wọ́n rẹ́. Ẹ fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́, ẹ fà wọ́n lé Sátánì lọ́wọ́, ẹ fà wọ́n lé èṣù lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá mọ epo ń bù sórí èṣù, ẹ bu epo sórí èṣù nítorí tiwọn. Ẹ̀yin tẹ́ bá mọ orí òkè ń gùn, ẹ gùn, ẹ gba àdúrà sọ́lọ́run nítorí tiwọn. Bíbélì ní àwa ni yóò jọrọ àwọn kèfèrí. Ká jọ ó já wa la máa jẹ ọrọ̀ wọn, gbogbo làálàá wọn tó ń kójọ látòórọ̀ àjọ ayé wọn, kó já wa la máa jèrè ẹ̀ ní ilẹ̀ Yorùbá ẹ̀. Àyàfi tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá dìde, àwa gan á tún máa fi yín yangàn, á máa gbàdúrà fún yín ní gbogbo ìgbà. Ẹ lọ béèrè láwọn orílẹ̀-èdè kankan ipa tí àwọn èèyàn ń kó. Go to India, the richest person in India, the richest man in India. Ẹ lọ wo ipa tó ń kó fún àwọn ọmọ India, ẹ lọ béèrè, ẹ lọ kà á. Jack Ma from China tó ní Alibaba, ẹ lọ béèrè tó ń ṣe fún àwọn ọmọ India, àwọn ọmọ China. Ṣùgbọ́n ẹ̀yin kẹ́ máa bá àwọn Fúlàní yẹn ṣọ̀rẹ́ lẹ mọ̀, kẹ́ máa ya fọ́tò pẹ̀lú Dangote torí pé ẹjọ́ ń fi golden spoon jẹun ni. Tọ́ba yóò bá rí yín, ọba ọ̀hún wò yín. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ń gbọ́ orúkọ wọn, ẹ máa fi wọ́n ré. Àfi tán bá ronú pìwàdà, tán bá ṣe ń tó tọ́. Ní gbogbo àwọn bàbá yẹn nìkan lèmi sì rí sí nínú wọn tí mo yọ sílẹ̀. Kò dẹ̀ tí ì ṣe tẹ́mi lọ́rùn tó gan bọ̀ bí pé ó tiẹ̀ ó kàn gbégbèsè ni mo ṣe yọ kúrò láàrin wọn. Òní Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká nìkan ni mo sì rí yọ ọ́ lẹ̀ torí pé ó kàn gbé ìgbésẹ̀ gan ni, kò tí ì sọ débi tí mo fẹ́. Ṣùgbọ́n bàbá yẹn akínni, ó kàn sọ̀rọ̀ níwọ̀nba. Ṣé rí ẹ tí wàá jẹ́ kí n sọ ẹnìkan fún yín. Ẹnì yẹn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ kíyèsí náà ni, ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni, ara àwọn oníbàjẹ́ tó run ilẹ̀ Yorùbá débi tó dé yìí ni. Kí lorúkọ ẹni tí mò ń sọ yìí? Bọ̀dé George lorúkọ ẹ̀. Bọ̀dé George, tẹ́ ẹ bá pàdé ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lẹ́ lóko, ẹ fèpè rán lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá láṣẹ, ẹ gbàṣẹ síta. Èmi ń sọ, ẹ̀yin tẹ́ pẹ́ra yín lóníṣẹ̀ṣe, ẹ ya ọjọ́ èpè sọ́tọ̀, ẹ máa ṣẹ́pè ọjọ́ èpè, èpè dé, kẹ́ rọ̀jò èpè lórí àwọn tó bá yẹ kẹ́ rọ̀jò èpè lé lórí. Èpè ò kì í fa ìṣẹ́ jà. Ẹni tí ò bá ṣẹ̀, tẹ́ ẹ bá ṣẹ́pè fún, èpè ò ní mọ̀ bọ́. Ẹni tó bá ṣẹ̀ bẹ́ẹ̀, gbàdúrà fún èpè á lọ́dọ̀ ẹ̀. Ẹ ya ọjọ́ èpè sọ́tọ̀, èpè dé. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mò ń sọ fún yín, ẹ lọ ṣe èpè dé. Ojoojúmọ́ ni prayer day fún àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí. Ojoojúmọ́ náà fi ń ṣe prayer day. Ẹ tẹ̀ just a single day nínú ọdún kẹ́ fi ṣe èpè day, kẹ́ rọ̀jò èpè lórí àwọn ọ̀tá, kẹ́ fún wọn jẹ bó ṣe yẹ, bó ṣe tọ́ sí wọn, kẹ́ fún wọn lẹ́tọ̀ọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́. Bọ̀dé George, olè ní ẹlẹ́wọ̀n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ mọ̀ Bọ̀dé George, ara àwọn foot soldier Ọbásanjọ́ ni. Wọ́n jọ jalè ní, wọ́n jọ mọ bó ṣe ń lọ ni. Ìgbà tí kan ò gbọ́ ọ̀rọ̀ sí kan lẹ́nu ló ti di pé ó sọ fún pé màá fi àjùlọ hàn ẹ́, ló fi di pé Bọ̀dé George lọ sẹ́wọ̀n. Ó lè dẹ̀ ní ẹ̀wọ̀n tó lọ, ó yẹ kó lọ ẹ̀wọ̀n ọdún 12. Oṣù mélòó ló fi lò? Nígbà tó kó àwọn èèyàn pé kán lọ bá àwọn bẹ́ẹ̀, àwọn náà tó pàṣẹ pé ó yá, adáríjì, ẹ yọ kúrò lẹ́wọ̀n. Olè ní ẹ, Bọ̀dé George. Ìwọ ń jà kátàkátàkátà, òun tí Tinubu ló rí wò. Ó ní kó yọ ìtì igi tó wà lójú tìyẹ, òun yọ èérún tó wà lójú ọmọlàkejì tìyẹ. Ìtì igi tó wà lójú ẹ̀ tó ti yọ. Bọ̀dé ọmọ George, gbọ́dọ̀ jẹ́wọ́ náà ló jẹ́ George. Ṣẹ́rí ẹ tí ì mọ nǹkan kan o, màá sọ̀rọ̀, ẹ gbádùn mi. Wọ́n sọ mọ̀ bí eré bí eré, like joke, like joke. Ṣé wá ráwọn tí mo fẹ́ sọ fún yín? Èyí tó pọ̀ jù nínú àwọn former governors nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátá, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹ lẹ̀ wọ́n lóko tẹ́ bá rí wọn, ẹ fèpè ránṣẹ́ sí wọn. Ẹ fèpè ránṣẹ́, bẹ̀rẹ̀ látòrí Gbẹ́ngà Daniel Ogun Ọ̀ṣọ́bà. Èwo ló tún wà láyé lógùn State ń? Gbogbo wọn yẹn, ẹ wá tún kọjá lọ sékòó, gbogbo wọn tó ṣe gómìnà rí àtàwọn tó sì ń jẹ́ ń bẹ̀, Àtàwọn tó ti jókòó tí wọn ò jẹ́ ń bẹ̀ mọ́, tó bá sà ti jẹ́ pé ó ti ṣe gómìnà ńlẹ̀ Yorùbá yìí rí, tó dẹ̀ wà láyé, ẹ fún ẹ lẹ̀ wọ́n lóko. Tẹ́ bá rí wọn, ẹ fèpè ránṣẹ́ sí wọn. Wọ́n deserve èpè, they deserve èpè. Ta ni Dangote? 30 years ago, who is Dangote? Ìgbà táwọn ọ̀kín ọ̀kín biscuit tó ń rè nílẹ̀ Yorùbá, ta ló jẹ́ Dangote? Ìgbà tí WAPCO, Elephant Cement tó ń rè nílẹ̀ Yorùbá, Ewékòró, ta ló ń jẹ́ Dangote? Mélòó mélòó la fẹ́ sọ? Gbogbo àwọn tí mo sọ fún yín yẹn l'Ondo State, gbogbo àwọn former governors yẹn pátá, ẹ fèpè ránṣẹ́ sí wọn pátápátá. Lẹ́kìtì, tó bá wà láyé, ẹ fèpè bẹ́ẹ̀ látọ̀. Olúṣẹ́gun Mímíkò, ó deserve èpè. Ẹ gbọ́ fún dáadáa. Ṣebí kò sí ní tá a já mọ́ ni? Ṣebí bọ́n ṣe ń pa wá, bọ́n ṣe fìyà ń jẹ wá yìí, tá a ní tí future ò tiẹ̀ tí ò sure fún any one of us, not to talk of àwọn ọmọ tiwa. Ṣèbó dùn mọ́ wọn nínú ni? Ẹ fún wọn ní tó tọ́ sí wọn. Ẹ sì jẹ́ kẹ́pẹ́ yẹn kó máa jà wọ́n títí dìgbà táwa fúnra wa dá sẹ̀ríà tó tọ́ fún wọn. Àti Mímíkò ní o. Tàtún ni gómìnà tó wà láyé l'Ondo State? Ṣó wà? Kò sí. Àgàgù ti kú, Mímíkò nìkan náà ló kù. Ẹ fún lẹ́pẹ̀ lẹ́kìtì, ẹ fún Fáyọ̀ṣe ní original èpè, gbáǹkọ́gbé èpè. Ẹ roll ẹ̀ kẹ́ ẹ lẹ̀ mọ́ lára, kó lẹ̀ mọ́ pẹ́kírẹ́kí. Ṣẹ́gun Òní, ẹ fún lépè. Adébáyọ̀ sóṣì wà láyé, ẹ fún lépè. Gbogbo wọn pátá tó bá wà involve yẹn, fún wọn lépè. Lẹ́kìtì ní Ọ̀ṣun, ẹ fún gbogbo wọn lépè. Lé Ọ̀yọ́ State, ẹ fún gbogbo wọn lépè. Bẹ́ẹ̀ látòrí Ládọjà, Akálà tí ó tiẹ̀ ti kú ní tiẹ̀. Gbogbo wọn yẹn, ẹ pè wọn, ẹ fún wọn ní baba ńlá dẹ́ndẹ́ èpè. If anywhere tẹ́ bá ní, ẹ fún wọn ní èpè. Ẹ bá ti pàdé wọn, ẹ lẹ̀ wọn lókù. Ọmọ Yorùbá, Oyinlọ́lá, ara àwọn fún sójà Ọbásanjọ́ ni. Ẹgbọ́njọ́ wọn fínífíní, ẹ jẹ́ képe yẹn mọ́ wọn tipẹ́tipẹ́. Láàrin ọjọ́ kan, kí bíi méjì mẹ́ta kú nínú wọn, wọ́n á súnra kì pé yes, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti ń bínú. Just a day, tẹ́ ẹ bá gbọ́njọ́ wọn dáadáa, tó tẹ́ ẹ gbọ́n dáadáa fún wọn, a day sí ọjọ́ 2, kí méjì mẹ́ta nínú wọn kó kú. Wọn ní former governor mẹ́ta ó kú láàrin ọjọ́ 1 sí 2, wọ́n á súnra kì, wọ́n á mọ̀ pé rẹ́rẹ́ ti rú. Gbogbo wọn, they are all your enemies. Mo sọ fún yín, mo lórúkọ pọ̀, but I won't mention all the names. Ẹ̀yin fúnra yín mọ̀. Àfọ̀ṣẹ ìpèdè àgbáyé ènìyàn mi, èpèdè àgbọn gbà lórí ẹni tó ṣẹ̀. Ká fi èpè tó jiná dénú, ká fi ránṣẹ́ sí wọn. Wọ́n deserve it. Oh, mo ti lọ more than one hour. Ó yá, jẹ́ n fi àyè sílẹ̀ kẹ́ pè 070. Kákan gbà pé méjì, mo ti lo more than a hour. Ẹ má bínú, tí bá ti ń sọ̀rọ̀ mi ò tiẹ̀ mọ̀. 84 070 07046092484. Ẹ̀yin tẹ́ bá lè pè wọlé sí, ẹ bá pè, ẹ bá pè, ẹ bá pè, ẹ bá pè. Óyá, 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 óyá. Mo ti pín ní nọ́mbà yẹn. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ká gbà pé kan tàbí méjì. 07046092484. Ẹ̀yin tí Facebook, ẹ pè. Ẹ̀yin tí YouTube, ẹ lè pè lẹ́yìn program, ẹ pè. Èpèdè mi sọ pé kẹ́ ẹ jẹ́ kó jẹ́ ní o. Ẹjọ́ jẹ́ ká jọ sọ. Ó yá, ká fi sí, ká mú ọjọ́ kan pàtó. Àfi tó bá tẹ́lẹ̀ lọ́jọ́ yẹn, àfi tó afẹ́fẹ́ ò bá fẹ́ sí wọn lọ́jọ́ náà, àfi tí wọn ò bá mu omi ní ọjọ́ náà, àfòun nìkan. Tó bá sọ pé àwọn á mú mọ́ra, àwọn ò ní mu omi. Tó ní àwọn á mú mọ́ra, àwọn ò ní tẹ́ ilẹ̀. Sáfẹ́fẹ́ ò ní fẹ́ dọ̀dọ̀ wọn, kán lọ gbéra wọn sínú inú àgbá kan déra wọn mọ́bẹ̀. Tá bá fi AC síbẹ̀, afẹ́fẹ́ ni. Tá bá fi fan ṣe, afẹ́fẹ́ ni. Everything has, gbogbo ẹ̀ ló lọ́xygen nínú. Tá bá ti lè fi afẹ́fẹ́ síra, ó tán, èpè á mọ́ wọn ní ṣá. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní oxygen, kì í ṣe iṣẹ́ ọwọ́ ènìyàn. Èèyàn kàn dọ́gbọ́n kàǹpù ẹ̀ ni. Wọ́n á kó jọ sínú agolo, wọ́n á kó jọ sínú. Ẹ tí ì rí gẹ́gẹ́ rẹ́rẹ́ àrùn. Ẹ fún wọn ní ẹ̀tọ́ wọn. Èpè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ jọ̀ọ́, ẹ pè, ẹ jọ̀ọ́, ẹ pè, ẹ pè. Okay, let's see if the network will be okay. I can do my fine. Oh shit. Thank God.
Power on. Bluetooth mode.
Bàbá mi, à ń gbọ́ yín.
Paired.
À ń gbọ́ yín bàbá, ẹ gbóhùn sókè.
Ọlọ́run Olódùmarè á máa wà pẹ̀lú.
Àmín àṣẹ.
Ọlọ́run Olódùmarè á máa wà pẹ̀lú yín.
Àmín, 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 àmín.
Mo gbádùn prógrámù yín o. Ṣé rí gbogbo àwọn jẹ́rẹ́kà yìí? Láì ṣépè fún wọn gan, èpè máa mọ wọn. Ẹnikẹ́ni tó bá ti ṣe nǹkan burúkú nú wọn, èpè máa mọ́ wọn ni.
Àmín àṣẹ.
Torí gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá tí fẹ́ yìí, ìyẹn ti tó kéèpè mọ́. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun bàbá mi.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Ó yá, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè. Ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká receive call tí bí ẹyọ kan àbí méjì. Ok. Àwọn èèyàn ń try o cut. Ah, wàhálà lọ̀rọ̀ network nílẹ̀ Yorùbá yìí o. Eh? This is so funny, so oh God. Tó, à ń gbọ́ yín o.
Ẹ̀ka lẹ́.
Ẹ ṣeun olóríire.
Ẹ̀ka.
Ẹ ṣeun.
Kóètò.
Ẹ ṣe gan.
Ṣé bàbá mi?
Ẹ o.
Ètò tẹ́ ṣe lálẹ́ ó ti ẹ̀kú. Ètò lálẹ́ ó dùn nínú gan-an ni. Kẹ́ àwọn olóòtú ètò tó yẹ wọ́n kọ́ ṣe. Èpè òun ló yẹ wọn kí ìyàtọ̀ tẹ̀ fi ń jẹ wá kò dára rárá ni.
Ah, network. À ń gbádùn yín o. Almadrasatu.
Ẹ̀ka ẹ̀ àgbà.
Ẹ̀yà sàlámàlẹ́kù.
Àkóso náà.
Ẹ ṣeun. À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ládọjà, kí ni sẹ́yìn ṣe? Gbàtí Ládọjà títí Sunday máa bọ̀ gbogbo àwọn ògbà tó ẹ̀ka ìdílé ẹ̀rọ ti fẹ́ wo. Kí ni sẹ́yìn àti ìdájà ṣe tó kọjá sọ́dọ̀ ní pé Sunday Igboho ti ní kòtò náà jẹ́ kí ni ìgbésẹ̀ tó kiri? Kó àjà kó pẹ́ sí pé kó ti
Ìyẹn that is Ládọjà, bó ṣe súnmọ́ òun àtolóye ṣe súnmọ́ra tó, níwọ̀n ìgbà tí ò ti lè rí Sunday ọmọ Adéyẹmọ gbà jáde, Sunday Ìgbòho, ẹ ti mọ̀ pé kò sí nínú gbogbo wọn yẹn tí wọ́n fẹ́ Yorùbá fẹ́ rere. Kò sí nínú gbogbo wọn tí wọ́n fẹ́ kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú. That is to tell you that. Kí ni ẹ sẹ̀sì Ládọjà?
Olórí wọn gbogbo àwọn ọmọ wọn òjijì ọ̀pọ̀ lọ.
Jẹ́jẹ́.
Ẹ títà àwọn alára ẹ̀kọ́ rẹ̀ ló fẹ́ wọ́n ti ẹ̀ṣẹ̀ ìkẹ́ ọ̀kan yẹn fún Sunday Igboho gbogbo gbèsè ayé rẹ̀. Àwọn
Àdàbí àdá.
ó lọ gbàgbọ́ lẹ́sìn pé Sunday rẹ̀ ti pẹ́ tó ọjà gbọ́dọ̀ méjì. So ẹ pé ètò máa dé.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Tó, ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan sí káràndọ̀, ìpè kan káràndọ̀. Only one call.
Ládọjà, kí ni iṣẹ́ tó ń ṣe? Raining day with Nigerian network. Ẹ rí gbogbo àwọn tó ń pè ló ń cut, ló ń cut, tó ń skip, tó ń skip, àgbọ́ wọn dáadáa. But Ládọjà, bí ó ṣe súnmọ́ lóyè tó, tàbí kí n sọ pé bólóyè ṣe súnmọ́ tó, bólóyè ṣe sìn tó, bólóyè ṣe ṣiṣẹ́ fún tó, kí ló dé tó ń wòran níbi tó gbólóyè sí? N tí ò fi sọ̀rọ̀, ẹ rí i pé títí di ọ̀la kò condemn pé kí n tán wá ṣe nínú ilé olóyè pé ó kù díẹ̀ káàtó, kò sọ̀rọ̀. So that is to tell you wípé inú àwo kan ni gbogbo wọn ti ń jẹ, àti èyí tó wà ní PDP inú wọn, àti èyí tó wà ní APC inú wọn, inú àwo pọ̀kọ́ kan ni gbogbo wọn ti ń jẹ. Àwo tó dẹ̀ ti ń jẹ nínú ẹ̀yẹn, àwo bí tiwa ṣe máa bàjẹ́ tán pátápátá, bó ṣe máa tà wọ́n tá gbogbo wa kan gbowó, òun náà dúró lé lórí. Àti Ládọjà, gbogbo yín, ẹ má èpèdè ń bọ̀. Tá a bá wá ṣe dáadáa, á wà bẹ Ọlọ́run kó fàṣẹ sí àṣà wa gùn, á wá mọ̀ yín pẹ́kí pẹ́kírẹ́kí. Àṣẹ ni, àṣẹ ń tọ́ka, àṣẹ ń tiri, àṣẹ iná níná fi jó, àṣẹ òrùn lórùn fi ràn. Àbátálágẹmọ bá dáhùn lòòṣà òkè ńgbà kó ṣẹ kó ṣẹ báyìí ní tìlá kọ̀ṣẹ. Àwọn mẹ́rin àwọn olùkà máa ń pọ̀fọ̀.
Power off.
Kí lọ́mọ lúkà mọ̀? Ẹ wo, let us round it up. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àní rí ju bẹ́ẹ̀ lọ lénìí. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ mọ́ra yín, ẹ ṣí ọjọ́ ìpèdè sílẹ̀. Ẹni bá láṣẹ kó gbé síta, àwọn àfọ̀ṣẹ àfọ̀gbò gbé jáde, kẹjẹ ká fún àwọn tó tọ́ sílé pé gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ jí dìde. Mo ń sọ, mo ń tún sọ, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ògbójú oníṣẹ̀ṣe dá ẹ dúró lórí òtítọ́. Kì í ṣe gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tó jẹ́ pé lóòótọ́ oníṣẹ̀ṣe ní, ṣùgbọ́n wọ́n ti fowó òṣèlú, wọ́n ti fi rà yín, ẹ dúró sí di òtítọ́ mọ́. Ẹ̀yin yẹn kọ́ mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ̀ sì dúró sí di òtítọ́, gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá, èyí tó bá nídìí epo, ẹ fún lépo. Èyí tó bá nídìí omi, ẹ ta omi sí. Èyí tó bá nídìí ẹ̀jẹ̀ ewúrẹ́, ẹ gbé fún. Mi ò béèrè ẹ̀jẹ̀ èèyàn o, mi ì mọ́tẹ́ eléyìí tó ń gbẹ̀jẹ̀ ènìyàn. Ẹ jẹ́ pé tó bá yẹ ká ẹ ṣe kí gbogbo àwọn irúnmọlẹ̀ wọ̀nyí kan dìde ìjà. Wọ́n fẹ́ dojú ilẹ̀ Yorùbá dé, wọ́n fẹ́ bà ìran Yorùbá jẹ́. Ẹ̀ ń wòran. Ẹ kéde èpèdè, kẹjẹ ká fi èpè jagun, ká fún àwọn tó bá tá a bá gbàdúrà tẹ àdúrà ò gbà mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká tún ṣẹ̀pẹ̀ wò àti Olúwa gbà wá lọ́wọ́ àwọn ẹni bí, Olúwa gbà wá lọ́wọ́ àwọn ẹni bí o. Àti gorí òkè àti gbàdúrà. Àwọn pásítọ̀ míì ti di àmùrè mọ́nú, wọ́n gbàdúrà gbàdúrà, ọ̀sà ti mú ayé wọn and kì í ṣẹ̀bi wọn. Tẹ́ ẹ̀ bá mọ̀, Ọlọ́run ò gbọ́ àdúrà Nàìjíríà mọ́. Reality ni mo sọ fún yín, because níwájú Ọlọ́run kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Ọlọ́run tó dá yín ní Yorùbá kò mọ ìdí ẹ̀ tó fi dá yín ní Yorùbá ni. Ẹ̀yin wá sọ pé ẹ̀ ń jẹ́ Nàìjíríà. Ọlọ́run ò gbàdúrà Yorùbá mọ́. Tó o bá gbàdúrà tara ẹ̀ individually, Ọlọ́run lè gbọ́ o, tó o fúnra ẹ̀ gba tara ẹ̀. But ẹ̀yin tẹ́ ẹ̀yin ògbónú pásítọ̀ tẹ́ ẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà, ẹ̀yin ayírádà táyé yín ti wọ́. Nígbà tó jẹ́ pé pásítọ̀ tẹ́ ẹ̀ ń ṣe gan, business lẹ́ fi ń ṣe, business ni. Ọlọ́run ò pè yín. Níbo lọ́lọ́run ti ń báyàn sọ̀rọ̀? Ọlọ́run ò báyàn sọ̀rọ̀. God only communicate with your soul, with your mind. Ọlọ́run á mí sí mind ẹ, mind ẹ á wá máa sọ fún ẹ pé bó dẹ̀ ṣe yẹ kó ṣe nìyí o, bó ṣe yẹ kó ṣe nìyí o. Ọlọ́run communicate pẹ̀lú mind ẹ. Ẹ̀yin kan wá jáde, ẹ lọ́lọ́run pè yín, ẹ gbọ́ ohùn, ẹ jẹ́ ìpè Ọlọ́run, ẹ jẹ́ ìpè Ọlọ́run, ẹ dẹ̀ wà láyé. Ṣe bẹ́ni tó bá kú náà ló jẹ́ ìpè Ọlọ́run? Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹni tó jẹ́ ìpè Ọlọ́run, ṣe bẹ́ni tó kú ni? Ẹ lè gbọ́ ìpè, ẹ wá jẹ́ ìpè, ẹ gbọ́ Ọlọ́run pè yín, ẹ dẹ̀ jẹ́ ìpè Ọlọ́run. Ayé yín ta, ẹ ń ṣe business, ẹ mọ̀. Gbogbo yín, ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí yín, ìdájọ́ Ọlọ́run. Èyí tẹ́ kóra yín jọ tẹ́ ń gbàdúrà fún Nàìjíríà, Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dáa, Ọlọ́run jẹ́ kí Tinubu wọlé, Ọlọ́run, èpè bọ̀ lórí yín. Idà Ọlọ́run ó máa sọ̀kalẹ̀ sórí gbogbo yín pápátá. Ẹ máa gba idà lẹ́yọ̀lẹ́yọ̀ lẹ́ máa gbà á. Mo dẹ̀ ń sọ, ẹ ti gbàdúrà, Ọlọ́run sọ fún yín pé mi ò dá sí yín mọ́ Nàìjíríà, yín gbàdúrà yín mọ́. Ẹ̀yin ẹ jẹ́ ká fún wọn lépè náà, ká fèpè ṣe wò. Agbàdúrà Ọlọ́run yí wọn lọ́kàn pàtí gbàgbàgbà. Ọlọ́run jọ wọnú ọkàn wọn. Ọlọ́run o, Nàìjíríà dọwọ́ rẹ, Olúwa, bá wa túnṣe, bá wa ṣe. Ọlọ́run ní rárá, òun ò gbọ́, òun ò gbọ́ tẹ̀ sọ, òun ò mọ ibi tí ń jẹ́ Nàìjíríà o. Tí ìyẹn ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, jẹ́ ká fèpè tí kọ́lọ́run bá wa fàṣẹ sépè, kó fàṣẹ sí fún gbogbo àwọn ẹni bí wọ̀nyẹn, àwọn ìka ènìyàn tó sọ pé ìran Yorùbá ò ní bọ́ nínú oko ẹrú. Ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ẹ create èpèdè kẹjẹ ká jọ ṣẹ́ fún wọn.
lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n láti parí ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá nation will emerge. Dandan ni. Kò sí magic tẹ́ lè lò, ìran Yorùbá máa bọ́. Ẹ gbọ́ mi, Yorùbá máa bọ́ lóko ẹrú ni mo sọ fún yín yẹn. So mi ní sọ́jú yẹn lọ lẹ́ni. Tomorrow, another topic tó tún máa wà sọ, tó tún máa hit gidi gan, tó máa ṣe kí ni, tó máa hit gan ni. Mo ń bọ̀, mi ti dé. Lágbára náà la mo tún rìnrìn àjò lọ́bì kan. Tí n bá débẹ̀, ẹ máa rí mi níbẹ̀ lọ́la, màá tún jẹ́ kẹ́ ẹ rí. Mo ti sọ fún yín pé awareness mi, mi ò fi ṣeré. I will continue. Mo rí mọ́tò, mi ò rí mọ́tò, máa rìnrìn mi. Iṣẹ́ tí mo gbà ni màá dẹ̀ ṣe é. Reality ni mo sọ fún yín yẹn. Ẹ pàdé mi bẹ́ẹ̀ lọ́la, màá tún ṣe níwọ̀nba tí mo lè ṣe. You na never see anything. This Yoruba nation is a must. Bless you all. Oòduà gbè wá. Ẹ bá wa pín, ẹ ṣí ẹ. Ẹ̀yin tí YouTube, ẹ ti pín, ó yá pín ẹ. Ó yá, ó tí ì ṣí ẹ bẹ́yẹn, ó kàn wó ni. Kí n tó round up bẹ́yẹn, ó yá pín. Okay, God bless you. Ó ti ó yá, subscribe bẹ́yẹn. That red button, ó yá, click ẹ. Tán kọ subscribe sí yẹn, ó yá, tẹ̀. Okay, that's good. Bless you. Oòduà á gbé gbogbo wa. Àwa la máa jẹ ọrọ̀ ilẹ̀ Yorùbá yìí. Wọn ò ní fi ẹlòmíì ṣe wá láṣẹ Èdùmàrè. Èmi gangan lọmọlúkà Ògìdán Ògúnmọ́gàrà ayaranjẹ bí olóko. Ó dọ̀là.